Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà ìṣẹ́jú 10.
10 minutes prayer,
Apá 42.
Part 45.
A gbé Ọlọ́run wa ga.
We exalt God
Ẹni tó fún wa ní oore ọ̀fẹ́ láti tún jẹ́ alábàápín nínú ètò àdúrà yìí.
who has given us the grace to be a partaker in this prayer program.
Mo fẹ́ fi dá ọ lójú pé kò sí iye ìṣẹ́jú tí wọ́n fi gbàdúrà tọ́lọ́run ò gbọ́.
I want to assure you that there's no minute you use in praying that God doesn't answer you.
Eléyìí tá a tún gbà yìí, ó máa gbọ́.
And this one we are about to pray again, it will answer us.
Ju ọwọ́ rẹ̀ sí Ọlọ́run.
Begin to wave your hands to God.
Ta ni wọ́n tún
Gbéga o, bí kò ṣe bàbá lókè. Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún?
Ọlọ́run wa.
Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún.
Ọlọ́run wa.
Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún.
Ta ni o?
Ta ni wọ́n tún gbéga o, bí kò ṣe bàbá lókè?
Ta ni?
Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún?
Ọlọ́run wa.
Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún.
Àwọn ọmọ rẹ
Gbórúkọ rẹ̀ ga o. A gbórúkọ rẹ̀ ga o. A gbórúkọ rẹ̀ ga o. A gbórúkọ rẹ̀ ga o.
Àwọn ọmọ rẹ
Gbórúkọ rẹ̀ ga o. A gbórúkọ rẹ̀ ga. A gbórúkọ rẹ̀ ga. A gbórúkọ rẹ̀ ga o. Gbéga.
Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà.
May our thanksgiving be accepted.
À ń gbàdúrà láti inú ìwé wòlíì Àìsáyà.
We are praying from the book of Prophet Isaiah,
Orí 41.
chapter 41
Ẹsẹ̀ 13 rẹ̀.
and verse 13.
Ẹsẹ̀ 13 rẹ̀.
Verse 13.
Isaiah 41 verse 13.
Ìwé Àìsáyà orí 41 ẹsẹ̀ 13.
Isaiah 41:13.
Ìwé Àìsáyà orí 41 ẹsẹ̀ 13.
Ọlọ́run kà báyìí pé nítorí èmi Olúwa Ọlọ́run rẹ
The word of God restores. It says, "For I, the Lord thy God,
yóò di ọwọ́ ọ̀tún rẹ mú.
will hold thy right hand, saying unto thee, Fear not, I will help thee."
Èmi ó wí fún ọ pé má bẹ̀rù, èmi ó ràn ọ́ lọ́wọ́. Mo ń gbàdúrà lórí àkọlé tí mo pè ní Olúwa di ọwọ́ mi mú.
I'm praying on what I've titled, "O Lord, hold my hand."
Olúwa di ọwọ́ mi mú.
Lord,
Jáde sí ọ lónìí rèé.
This is the word of the Lord released to your life today.
Olúwa ṣe ìlérí pé òun yóò di ọwọ́ ọ̀tún rẹ mú.
The Lord has promised to uphold your right hand.
Mo bẹ̀rù kó máa ṣàmín ni o.
I thought you were going to say amen.
Ó ní èmi ó wí fún ọ pé má bẹ̀rù.
He says, "I will say unto thee, fear not."
Torí pé òun ló di ọwọ́ rẹ mú.
Because he's the one holding your hand.
Ó ní má bẹ̀rù.
He said, "Fear not, for I will help thee."
Èmi ó ràn ọ́ lọ́wọ́. Ọwọ́ Olúwa, ọwọ́ tó lágbára ni.
The hand of the Lord is a powerful hand.
Ọwọ́ Olúwa ń ṣiṣẹ́ agbára.
The hand of the Lord doth valiantly.
Ọwọ́ yẹn ló mú àwọn ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú.
It was that hand that brought the Israelites out of the place of slavery.
Ọwọ́ yẹn ló mú wọn rìnrìn àjò nínú aginjù tí wọ́n sì jáde láyọ̀.
It was the hand that took them on a journey in the wilderness successfully.
Ọwọ́ náà ló la ọ̀nà sínú òkun pupa.
That same hand made way on the Red Sea.
Ìrìn àjò ayé rẹ tó ń rìn yẹn, ò lè dárìn.
You cannot embark on the journey of your life all alone.
Tó o bá fẹ́ ṣe àṣeyọrí, àfi kí Ọlọ́run di ọwọ́ rẹ mú.
If you want to be successful, God has to hold your hand.
Ẹni tí Ọlọ́run bá di ọwọ́ rẹ̀ mú, á tètè mú débi tí ire ayọ̀ rẹ wà.
Any man God holds his hand, such a person will get to where his joy lies on time.
Ẹni tí Ọlọ́run bá di ọwọ́ rẹ̀ mú, tí ibi bá ń bọ̀, kò ní jẹ́ kó pàdé rẹ̀.
When God holds a man's hand, when there is evil, he will not allow such man to encounter evil.
Ẹni tí Ọlọ́run bá di ọwọ́ rẹ̀ mú, Kò ní bẹ̀rù.
Any man God holds his hand, He won't be afraid.
Bí ó ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀.
As he has said in his word, he said, I will say unto thee, fear not, for I will help thee.
Ó lémi ó wí fún ọ pé má bẹ̀rù. Èmi ó ràn ọ́ lọ́wọ́. Ẹni tí Olúwa bá di ọwọ́
A man who God holds his hand will be marvelously helped.
yóò ràn ọ́ lọ́wọ́. Ẹ já lọ gbàdúrà.
Let us go and pray.
Ẹ porúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Oh Lord, I thank you.
Torí pé láti òní lọ, ó di ọwọ́ mi mú.
Because as from today, you will begin to hold my hand.
Ó sì máa bá mi rìnrìn àjò ayé mi.
And you will journey with me in life.
Ó yá, gbàdúrà Orúkọ Jésù.
Open your mouth and pray. In the name of Jesus.
Bàbá mi o.
My Father,
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
My Lord, I thank you.
Torí pé láti òní lọ, ó máa máa di ọwọ́ mi Ó sì máa bá mi rìnrìn àjò ayé mi.
Because as from today, you shall begin to uphold my hand. And you will journey with me in life.
Olúwa, o ṣé o.
Oh Lord, I thank you.
Olúwa, o ṣé o.
Thank you, Lord.
Jésù Olúwa wa.
In Jesus' name I pray.
Pé orúkọ Jésù.
Call the name of Jesus.
Wà ní bàbá mi o.
Say, my Father, I release my hand unto you.
Mo yọ̀ǹda ọwọ́ mi fún ọ. Di ọwọ́ mi mú kó máa bá mi rìnrìn àjò ayé mi.
Hold my hand and journey with me in life.
Ó yá, gbàdúrà Orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o.
My Father, Lord, I release my hand to you.
Olúwa, mo yọ̀ǹda ọwọ́ mi Di ọwọ́ mi mú.
Hold my hand and journey with me in life.
Máa bá mi rìnrìn àjò ayé mi. Má jẹ́ ń dá rìnrìn àjò náà.
Don't let me journey alone.
Olúwa, di ọwọ́ ọ̀tún mi mú.
Oh Lord, uphold my hand and journey with me.
Máa bá mi rìnrìn àjò. Máa bá mi rìnrìn àjò.
Journey with me.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Ẹ tún àdúrà yẹn gbà.
Repeat the prayer once again.
Olúwa, bí ọdún yìí ti ń lọ díẹ̀díẹ̀.
Lord, as this year is going to an end gradually, uphold my right hand.
Di ọwọ́ ọ̀tún mi mú. Bá mi rìnrìn àjò oṣù tó kù nínú ọdún yìí.
Journey with me in the remaining months of this year.
Má jẹ́ ń bọ́ sínú ewu.
And don't let me fall into danger.
Àtèmi àti ilé mi.
I and my family.
Ó yá, gbàdúrà Orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, di ọwọ́ ọ̀tún mi mú.
Oh Lord, uphold my right hand.
Ìrìn àjò oṣù 6 tó kù sínú ọdún yìí.
In the journey of the 6 months left in this year.
Olúwa, nínú àwọn ìrìn àjò díẹ̀, oṣù díẹ̀, oṣù 5 díẹ̀ tó kù yìí, di ọwọ́ mi mú.
Oh Lord, among the few journeys left, the few 5 months left, uphold my hand and journey with me.
Bá mi rìnrìn àjò. Má jẹ́ n ṣubú sọ́wọ́ ọ̀tá.
Don't let me fall into the hands of the enemy.
Di ọwọ́ mi mú.
Hold my hand.
Di ọwọ́ àwọn ọmọ mi mú.
Hold my children's hand.
Bá wọn rìnrìn àjò.
Help them in the journey of life.
Má jẹ́ kó bọ́ sínú ewu.
Don't let them fall into danger.
Bá Olúwa sọ̀rọ̀.
Talk to the Lord.
Ẹ bá sọ.
Talk to Him.
Jésù Olúwa wa.
In Jesus' name we are prayed.
Onítorí èmi Olúwa Ọlọ́run rẹ yóò di ọwọ́ ọ̀tún rẹ mú.
For I, the Lord thy God, shall uphold thy right hand.
Ẹ pé Jésù lẹ́ẹ̀kan.
Call on Jesus once.
Ọlọ́run, kí n má bàa dààmú kí n tó débi tí ire ayọ̀ mi wà.
In order not to struggle before getting to where my joy is.
Di ọwọ́ mi mú kó darí mi lọ síbẹ̀.
Hold my hands and order my steps there. In the name of Jesus. In the name of Jesus. My Father, Lord, in order not to struggle before getting to where my goodness is.
Kí n má bàa
Oh Lord, hold my right hand and order my steps to where my goodness is.
Darí mi lọ síbi tí ire ayọ̀ mi wà.
Order me to where the goodness of my joy is.
Jésù Olúwa wa.
In Jesus' name we are prayed.
Nítorí èmi Olúwa Ọlọ́run rẹ yóò di ọwọ́ ọ̀tún rẹ mú.
For I, the Lord thy God, shall hold thy right hand, saying unto thee, Fear not.
Èmi ó wí fún ọ pé má bẹ̀rù. Ẹni tọ́lọ́run bá di ọwọ́ rẹ̀ mú, kò ní rìn sínú ogun.
Any man God holds his hand, such a person will not walk into battle.
Kò ní rìn nínú òkùnkùn.
Such person will not walk in darkness.
Kò sì ní bẹ̀rù.
And such person won't be afraid.
Ẹ pé Jésù lẹ́ẹ̀kan.
Call on Jesus once.
Olúwa, di ọwọ́ ọ̀tún mi mú.
Oh Lord, hold my right hand.
Máa darí mi, má jẹ́ rìn nínú òkùnkùn.
Order my steps, don't let me walk in darkness.
Ní ìtókù kọ́dún yóò parí.
For the rest of this year.
Ó yá, gbàdúrà Orúkọ Jésù.
Open your mouth and pray. In the name of Jesus.
Bàbá mi o.
My Father, Oh Lord, hold my right hand, order my life.
Olúwa, di ọwọ́ ọ̀tún mi mú, máa darí ayé mi. Má jẹ́ rìn nínú òkùnkùn.
Don't let me walk in darkness.
Èyí tó kù kọ́dún yóò parí.
For the rest of this year.
Má jẹ́ rìn sínú òkùnkùn.
Don't let me walk in darkness.
Ọlọ́run, di ọwọ́ ọ̀tún mi mú.
Oh Lord, uphold my right hand.
Di ọwọ́ àwọn ọmọ mi mú.
Uphold my children's hand.
Má jẹ́ wọ́n rìn sínú òkùnkùn.
Don't let them walk into darkness.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Ṣàmín dáadáa, Jésù Olúwa wa.
Say better amen. In Jesus' name we are praying.
Eléyìí la ó fi parí rẹ̀.
We are going to end on this note.
Nítorí èmi Olúwa Ọlọ́run rẹ yóò di ọwọ́ ọ̀tún rẹ mú.
I, the Lord thy God, shall hold your right hand, saying unto thee, Fear not, I will help thee.
Èmi ò wí fún ọ pé má bẹ̀rù. Èmi ó ràn ọ́ lọ́wọ́. Ìwọ tó rí àmín ṣe, ìlérí yìí á ṣẹ mọ́ ọ lára.
You that can say amen. This promise shall be fulfilled in your life.
Ó lémi ó ràn ọ́ lọ́wọ́.
He says, I will help thee.
Ẹ porúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus once.
Wà ní bàbá mi o.
You say, My Father, hold my hand
Di ọwọ́ mi mú. Fà mí lọ sí ọ̀dọ̀ olùrànlọ́wọ́ mi.
and release me to my benefactor.
Kí n lè máa rí ìrànlọ́wọ́ gbà.
I may obtain help.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father,
Olúwa, di ọwọ́ ọ̀tún mi mú.
Oh Lord, hold my right hand.
Bí mo ti ń rìnrìn àjò ayé mi lọ.
Embark on the journey of my life.
Fà mí lé olóore mi lọ́wọ́.
Release me to my benefactor.
Fà mí lé olùrànlọ́wọ́ mi lọ́wọ́.
Release me to my benefactor.
Kí n má bàa dààmú nínú ayé.
In order not to struggle in life, Oh Lord, uphold my hand.
Olúwa, di ọwọ́ mi mú. Fà mí lé olóore lọ́wọ́.
Release me to my benefactor.
Fà mí lé olùrànlọ́wọ́ mi lọ́wọ́.
Release me to my helper.
Jésù Olúwa wa.
In Jesus' name we are prayed.
Tẹ ọwọ́ méjèèjì kẹ́ máa ṣàmín.
Stretch forth your hands and say amen.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ní orúkọ ńlá Jésù.
In the mighty name of Jesus.
A kọ nínú ọ̀rọ̀ rẹ̀.
It is written in His word.
Ó ní ó gbé ọ̀rọ̀ rẹ̀ ga.
It says, He exalts Than his name.
Ju orúkọ rẹ̀ lọ. Ọ̀rọ̀ rẹ̀ tó dẹ̀ jáde sí ayé rẹ̀ lónìí.
What released to your life today is that
Òun náà ni pé nítorí èmi Olúwa Ọlọ́run yẹ yóò di ọwọ́ ọ̀tún rẹ mú.
because I, the Lord, shall uphold your right hand, Say not to thee, fear not, I will help thee.
Èmi ó wí fún ọ pé má bẹ̀rù. Èmi ó ràn ọ́ lọ́wọ́. Bí o ti ń rìnrìn àjò oṣù tó kù nínú ọdún yìí, nínú ọ̀sẹ̀ yìí, jálẹ̀ oṣù yìí, Olúwa yóò di ọwọ́ ọ̀tún rẹ mú.
As you embark on the journey of this month, in this week, throughout this month, The Lord shall hold your right hand.
Mo ní Olúwa yóò di ọwọ́ ọ̀tún rẹ mú.
I say the Lord shall hold your right hand.
O ò ní rìn sínú òkùnkùn.
You shall not walk into darkness.
O ò ní rìn sínú wàhálà.
You shall not walk into trouble.
Lórúkọ Jésù, o ò ní rìn nínú ìbẹ̀rù.
In the name of Jesus, you shall not walk into trouble.
O ò ní rìn nínú ìbẹ̀rù.
You will not walk in fear.
Olúwa yóò di ọwọ́ rẹ mú, yóò fà ọ́ lé olóore lọ́wọ́.
The Lord shall hold your hand and release it to your benefactor.
Yóò fà ọ́ lé olùrànlọ́wọ́ rẹ lọ́wọ́.
It shall release your helper.
Ọ̀rọ̀ Ọlọ́run yìí á ṣẹ mọ́ ọ lára.
The word of God shall be fulfilled in your life.
Á ṣẹ mọ́ ilé rẹ lára.
It shall be fulfilled in your family's life. And so shall it be.
Oore ọ̀fẹ́ ti bàbá, ti ọmọ, ti ẹ̀mí mímọ́ kó sọ̀kalẹ̀ kó máa bá a gbé láti sìn lọ àti títí láéláé.
The grace of the Father, the Son, the Holy Spirit, may it rest and abide with us from now on and forevermore. Amen. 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 In Jesus' name.
Kí hallelujah méje.
Shout seven hallelujah. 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 Hallelujah.
Pariwo fire.
Shout fire. Yeah.